Ọjọ́ tí mi ò tún jẹ́jọ́ ìbànújẹ́ tí mi lè gbàgbé lọ́jọ́ tí ọmọ kú tá a sì lọ ṣètò.
Ta lọmọ rẹ kú?
Ọmọ mi gangan.
Irọ́ ni o.
Mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan, mo lọ ṣètò.
Ẹ má bínú, lórí iṣẹ́ ìgangan, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí?
Yes. Yes.
Ọmọ ṣaláìsí?
Part one, yes.
Ibo lẹ gbé sí?
Pásítọ̀ yẹn ń bá ọmọ inú ẹ̀ gangan sùn. Àwa ti ṣe part one tán, àwa lágbára Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ǹtẹ́ ẹ̀ tún gbọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ tún lágbára o. A tún padà sí ìpínlẹ̀ Èkó, bá pásítọ̀ tí ń bá ọmọ ọ̀dọ́ tí ń bá ọmọ inú rẹ̀ sùn yóò lágbára pọ̀. Nígbà a sì lọ sí Èkó lọ́dún náà lọ́hùn, pásítọ̀ yẹn tàka sí wa pé àwa tá a wà lọ́lá parí ẹ̀.
Ẹni tí ò bá lóògùn lé wọn ṣiṣẹ́ afẹ́fẹ́ yìí.
Wàláì, mi ò ṣe èyí sin bẹ́rẹ́ rí, mi ì ṣògùn, mo sì ń ṣe ìrírí ayé, mi ì ṣògùn rí, mi ì sọ ẹlòmíì o jọ, mi ì ṣe rí, mi ì sì ní báyìí bàbá yẹn láyé.
Ẹ ṣògùn rí?
Wàláì, mi ì ṣe rí, mi ì sì bí n bá ṣe kò ní jẹ́ fún mi.
Lọ́nà wo?
Mo jẹ́ kí alẹ́ àwọ̀ bẹ̀rẹ̀, ọ̀gá mi bẹ̀rẹ̀ sí ní pẹ̀jẹ́.
Wọ́n pọ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kékeré àtẹ̀jẹ̀ púpọ̀.
Lóru yẹn ni mo ẹ má jẹ́ kí n ta sọ́kò tàyè.
Ẹ já sọ̀rọ̀.
Àwọn ọmọ ẹ yà tán. So ó níbi tí onírìn tá a rìn tí ẹ̀jẹ̀ rẹ̀ fi stop.
Ó ní ìrìn tẹ rìn, ṣùgbọ́n ẹ sọ pé ìṣògùn.
Ẹ kì í ṣoògùn.
Ikú nkoso ni mímú dé balẹ̀ àdẹ̀bìtì, igi gbogbo tí ń ṣọ̀kankan sánmà, igi gbogbo tí ń ṣọ̀kankan òṣùpá, anágbára anágbòro atúná bó ṣe ń lọ káàkiri gbogbo tìbútòrò. Ẹ wo ilẹ̀ Ìbàdàn láyé tó sọ̀kalẹ̀ sí báyìí láti wá bá àgbà pèdèpèdè, àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé Ọlọ́run ọba mi ń gbà fún wọn tí ó sì máa gbà fún wọn títí láéláé, láti tún jọ tàkùrọ̀sọ bíi méjì sí mẹ́ta. Azeez Olómi Tútù lórúkọ tèmi. Ẹ má wàá gbàgbé o, ẹ̀yin tí wá, ẹ bá mi tẹ Ọwálẹ̀ Pìtàn lórí YouTube yín láti subscribe. Tó bá jẹ́ orí TikTok náà, dédé náà ni omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ yẹ jẹ́ ká lọ wò gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ̀yin diaspora, ẹ máa bá a like, ẹ máa bá a share rẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà náà, ẹ bá a like, ẹ bá a share rẹ̀. Ẹ wò ó, tèmi àti yín kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọ̀gá mi, ọ̀gá, ọ̀gá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀gá, ọ̀gá.
Èdè Yorùbá tọgbọ́n tọgbọ́n. Èdè Yorùbá tìmọ̀tìmọ̀. Yorùbá ló ní ká sọ̀rọ̀ ká fa kòmó òkun yọ.
Bẹ́ẹ̀ni.
Ká sọ kó dánmọ́rán kóró wẹ́kí náà níṣẹ́ ọmọ aládé. Ọgbọ́n inú Yorùbá pọ̀ kùnàkùnà máa bọ́ tòun tòun. Ẹ kú ètò.
Ẹ kú àlejò wa fún torí àtúnwá yín ti pẹ́, a busy, a busy, a busy.
A dúpẹ́.
Àti ẹ̀dùnpẹ́ fọlọ́ọ̀fẹ́ fún wa láyè lónìí.
A dúpẹ́.
Ẹ tẹ̀wọ́ pé ọmọọṣẹ́ yín ló tó wá bá yín lónìí.
Ọlọ́run ó ṣàánú gbogbo wa.
Àmín, àmín. Ọ̀gá tíá, ọ̀gá tíá, ẹ bá ń darúkọ yín fáwọn aráàlú náà kó tó di pé a wọnú ọ̀rọ̀ wa.
Adékọ́lá Ismail náà lórúkọ tèmi. Èmi náà lọmọ adúrúmọdé, ọmọ adúrúmọṣùpàdé jẹ.
Ètò kí ló rẹ orúkọ làwọn yẹn tí ẹ mọ̀ yín sí dáadáa náà?
Èmi ò ní lẹ́yìn pé kí n sọ pé Adékọ́lá Ismail lórúkọ tèmi tí mo máa ń lò lórí afẹ́fẹ́ ní mi ìdẹ̀lẹ̀ ṣéǹjẹ̀ láéláé.
Orúkọ ọmọ náà nìjánu ọmọ nìyẹn.
Bó ṣe jẹ́, bó ṣe jẹ́ nù.
Ẹ jẹ́ ká wọnú àwọn ìbéèrè bíi méjì sí mẹ́ta tí a torí ẹ̀ wá láti wá bá yín láti jọ tàkùrọ̀sọ bíi méjì. A fẹ́ wọnú ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí àti pé iṣẹ́ wo lẹ ń ṣe gangan?
Ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀ o. Tí bá ní kí n sọ, alákọ̀ọ́kọ́ màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ my teacher nígbà tí mo wà ní JSS 3, that was 1994. Mr. Ọlábọ̀dé lọ́kọ́ wò pé ẹni yìí yóò jẹ́ tí ó máa sọ̀rọ̀. Kí lè ló fà á ni pé ńgbà yẹn tí àwọn èèyàn bá ti ń jà ní kíláàsì, nígbà wọn à ń JSS àti 1994, èmi wọn bá wọn parí ìjà. Wọ́n ní, "Ah, in future this man will become a presenter." Èmi ò count ẹ̀ as nǹkan tí mo lè ṣe. Life goes on. Nígbà tí mo jáde polytechnic about 22, 23 years ago.
Ní ìlú wo ni?
Ìbàdàn Polytechnic. Nígbà yẹn mo lọ ṣe part time, mi ò rí di mass communication lọ, business admin ni mo ṣe.
Faculty kan náà ló pa yín pọ̀.
Yeah. So ohun tó ṣẹlẹ̀ ni pé ẹni tí mo lè pè lọ́gàá mi tí ó kọ́ mi ní ọ̀rọ̀ sísọ, Ṣẹ́gun Adéṣetán ni. Kí ló fà á? Kí ló fà á rèé o? Mo sọ bẹ́ẹ̀ ni pé mo ti ní idea, but tí èèyàn bá lá idea tó rẹ̀ tó rí tó put yàn through idea yẹn, kò Ní mínì mi ì lè gbàgbé lọ́dún náà tí mo lọ bá wọn. Mo máa ń gbọ́ wọn dáadáa, mi àpòdè wà láìkí bẹ́ẹ̀ ni ṣe ń ṣe.
Nílé iṣẹ́ òun ti ṣiṣẹ́ ni wọ́n ti jẹ́?
Rédíò Nàìjíríà Amúlùdùn.
Tó wà ní Mọ́níyà kọ́ nìyẹn?
Yes. Nígbà tí mo wà ní ìpínlẹ̀ Ògùn, mo ti láì dí ẹ̀.
Ok, ìpínlẹ̀ Ògùn lẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbésí ayé.
Ìpínlẹ̀ Ògùn mo ti kọ́ bẹ̀rẹ̀. Ẹni tó kọ́ mi, tíṣà ni bọ̀, máa rántí orúkọ wọn sìn, ló kọ́ mi bá ṣe máa ń sọ̀rọ̀. Àgbẹ̀ máa ń lọ sóde MC nígbà yẹn. So àwọn wà ní rédíò, bọ̀ máa rántí orúkọ wọn sìn. Nígbà tí mo kúrò nípínlẹ̀ Ògùn, ìlú tá a ti gbé bí mi ni mo tàpapò, ó di ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Àgẹṣinkólé, Ìbàdàn májàmájà tá a fi kára wájú lẹ́rú, Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, Olólùlù kẹ̀ríkẹ̀rí lójú ogun, owó kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, agbọ́sámásà, agbọ́yàyàmáyà.
Ògúnmọ́lá. Ìbàdàn o.
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò mi. Nígbà tí mo gbọ́ Ṣẹ́gun Ọ̀rọ̀ lọ́dún náà lọ́hùn, bóyá bíi tí bá ní kí n wò ó sí àti máa lọ bí kan bíi bóyá bíi 16, 17 years, 16, 17, 16, 17 years ni. Bí mo ṣe gbọ́ mo ṣe ń ṣe program, mo ní mo dẹ̀ láì bí ẹni ṣe ń ṣe program o. Ẹ má gbàgbé pé mo ti kọ́kọ́ ń ṣe nípínlẹ̀ Ògùn.
Tẹ́ ń tẹ̀lé ọ̀gá yín kan, tíṣà yín kan.
Ṣùgbọ́n mi ò count ẹ̀, mi ò tí ì count ẹ̀ mọ́ nǹkan tí mò ń sọ o. Nígbà tí mo dé Ìbàdàn gangan, ẹni tí mo kọ́kọ́ fojú jọ, tí mo lọ bá pé mo fẹ́ láì dí àìṣẹ́ ni mo sọ nípa 16, 17 years o.
Tí ń ṣe Ṣẹ́gun Ọ̀rọ̀.
Yes, mi ò tí ì count tìpínlẹ̀ Ògùn sí. Mo ń sọ nípa tìbàdàn.
Mo wà pẹ̀lú yín sà.
Nígbà tí mo débẹ̀, tí mo pè wọ́n lórí fóònù, wọ́n ní kí wọ́n á rí àwọn. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìjọ́ tí mo kọ́kọ́ ṣe ètò lórí afẹ́fẹ́, mo sunkún sùn.
Lọ́nà wo sà?
Good. Ẹni tó bá train rédíò Nàìjíríà, àwọn ọ̀gá wa nígbà náà lọ́hùn kì í ṣe irúwá ògiri wá tí àwọn èèyàn ń ṣe gbóhùnsáfẹ́fẹ́ lásìkò yìí. Nígbà yẹn, wọ́n pe kíní kan túlẹ̀, èfi ṣe túlẹ̀. Kí la ní ìbà ìtúlẹ̀ ni pé kéèyàn mọ kùnkùndùn ẹ̀dọ̀ fóró, ṣàkì, igba àti panla, gbogbo inú ara nǹkan ni wọ́n fàṣírí ẹ̀ hàn wá.
Nípa ìgbóhùnsáfẹ́fẹ́.
Yes, pure ìgbóhùnsáfẹ́fẹ́ ni. Rédíò Nàìjíríà lẹ́nu tí mo wí pé nígbà tẹ́mi kọ́ṣẹ́, apart from pé mi ò lọ, mi ò rí di mass com, pé mo lọ fún business mi nígbà yẹn, kò tí ì jáyé digital, ayé analog là kọ́ṣẹ́. Wọ́n pe kíní kan ní midget.
Àwọn disc kọ́ nìyẹn?
Yes, apart disc, a tún bá àwọn VHS, àwọn kẹ́sẹ̀tì.
Wíwà báyìí.
Nígbà míì tí a bá fi kẹ́sẹ̀tì yẹn sínú midget, tí a bá lọ record, torí ńgbà yẹn mo rántí pé ìrí ayé lèmi fi bẹ̀rẹ̀ ni ọ̀gá mi fi ìrí ayé ló ná bèsì sí lèmi fi kọ́ṣẹ́. So nígbà yẹn tèmi bẹ̀rẹ̀ pẹ̀lú wọn, tí mo fi ní mo sunkún sùn rẹ o. Ọjọ́ yẹn, ọ̀gá mi rán mi kí lọ bá wọn ra ẹja wá ní Mọ́níyà, very close to Amúlùdùn. Èmi ni mo close mọ́ wọn jù nígbà yẹn. Lẹ́yìn ìgbà tí mo rí àwọn iṣẹ́ ìbẹ̀rẹ̀ sí ní lẹ́yìn.
Ṣé ẹ̀yin mo fẹ́ sọ pé ẹ̀yin lẹni àkọ́kọ́ àbí?
Èmi kọ́ lẹ́ni àkọ́kọ́. Mo bá èèyàn kan wájú.
Ta ló tán?
Lára Ọládé púpọ̀ ni. Ṣẹ́gun ló train ẹ̀, tó wà ní Fresh FM.
Tó wà Fresh.
Yes. Ìyá àbèjì.
Ìyá ọmọ pé wọ́n máa ń dákọ̀ kan lọ́ra láti pẹ́ ó kéré kan plenty.
Ọládì Plenty.
Ọládì Plenty, yes.
Òun lẹni àkọ́kọ́ tí Ṣẹ́gun ọ̀rọ̀ kọ́kọ́ train. Èmi lẹni ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tó kù ń bà mí ni. So nígbà tá a bẹ̀rẹ̀ yẹn, ẹ má gbàgbé pé mo sọ pé mo ti ń Nípínlẹ̀ Ògùn, mi ò kàn tẹ̀.
Gọ́ láti ibì kan.
Tí bá ní kí n ṣí tí ìpínlẹ̀ Ògùn, á máa lọ bí ọdún 4, 5 sí 6, ṣùgbọ́n mo yọ kúrò nínú ẹ̀.
Ẹ wo ìgbà tẹ́ bẹ̀rẹ̀ gangan tẹ́ fẹ́ fi ọkàn sí.
Ní tí mo fọkàn sí, ìgbà tí mo wá sí Ìbàdàn fúlì, bí i 17, 18 years ago ni mo fọkàn sí. Mo yọ tí Ògùn State yẹn kúrò tó lẹ́yìn tá a bá bá lábà ní bàbá.
Òun ni Bàbá.
Nígbà tí mo wá bẹ̀rẹ̀, ìjọ tí mo ní mo sunkún rẹ̀ o, ọ̀gá mi rán mi kí lọ bá àwọn ẹja wá. Èmi ò mọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ program mádà, wọ́n ti bẹ̀rẹ̀ program pé bí àkàn àwọn kan kíní kan kíní kan, alẹ́ ayọ̀ alẹ́ yìí ọ̀tún lágbàá pọ̀ o, ẹ para alẹ́ ọ̀tún, ẹ para alẹ́ òsì, ẹsẹ̀ púpọ̀ ọ̀nà tó jìn, pé alẹ́ ọ̀tún lágbàá pọ̀ o. Ah! Bàbá tí ń bọ́mọ rẹ̀ sùn, ó mọ̀ lágbàá o.
Ẹ gbọ́ wọn ìrìn lálẹ́ yìí, wọ́n ti ń sọ ìfárà yẹn lọ. Wọ́n wá pa, wọ́n wá mute console. Wọ́n ní mo ti wá wọn gbẹ́jà tí wọ́n á gbé sí ọlọ́kẹ́. Èmi ò mọ̀ pé wọ́n pè mí pé ẹgbẹ́ òun lágbára lálẹ́ òun náà ó ṣe ìgbẹ́bá ká ogun nǹkan tí mi ò expect, torí mi ò plan fún. Wọ́n bá tì mí sórí afẹ́fẹ́, ló bá di gbọ́n. Àkóso ṣe mistake ọ̀hún. No mistake mo ṣe, ẹ kí n pa sẹ́yìn. Orí program kọ́kọ́ mo ti kọ́kọ́ sọ̀rọ̀. Orí program kọ́kọ́ mo ti kọ́kọ́ sọ̀rọ̀. Orí program Wálé Adéọba, Mr Packaging. Ọkọ̀ ti gbóhùn sáfẹ́fẹ́. Nígbà tí mo kọ́kọ́ gbóhùn sáfẹ́fẹ́ ń gbà yẹn, mo sunkún sùn ní. Kí lè ló fà á ni pé nígbà náà lọ́hùn, wọ́n pe èèyàn kan ní HOP. Ẹ má yẹ kí n darúkọ ẹ̀. Nígbà Yes.
Àwọn ní HOP ní amólùdùn gbà.
Nígbà yẹn àwọn Ah, àti máa lọ bí nǹkan bíi, let's say, 16, 17 years.
Bí ọdún wo nìyẹn?
Nígbà yẹn, ẹni tó bá mọ amúlùdùn dáadáa nígbà yẹn.
Ṣé wọn pé 2026 la wà yìí?
Yes. Nígbà yẹn, tá a bá ní ká sọ, gbogbo ẹni tó bá ti mọ máa yẹn, orúkọ ẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú já mi nìkan.
Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ dákọ̀.
Yes. Tí ẹ̀ bá ń ṣe program ní rédíò Nàìjíríà máa yẹn, tí ó bá tí ì lọ júbà júbà
lọ́dọ̀ ẹja ṣé Jamiu àbí Jàmú?
kó Mi mọ̀. Tí ẹ̀ bá tí ì lọ júbà ń bẹ́ pé kẹ́ ẹ gbé nǹkan, kẹ́ ẹ ṣọwọ́ kúrú, kẹ́ ẹ gbé lọ bẹ̀, ẹ good ni. Nígbà tá a ṣẹ̀ lọ júlẹ̀ ń bẹ̀, Wọ́n ṣẹ̀ ní ká ṣe good.
Ṣẹ̀ṣẹ̀ good.
Ọjọ́ ẹ̀ mo sunkún sùn ni. Wọ́n ní pé, "Oya, who is on the air? Oya, send them out and fill the music down, fill it with music in this sùnmọ̀jú."
Wọ́n lè yín bọ́ta. Ok, kì í ṣe pé kí ní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí tán máa ní ẹja fi program ẹ̀, ó ti wà tipẹ́ nìyẹn
o. Ó ti pẹ́ o. So ohun tí mo fi ní mo kọ́kọ́ sunkún sùn ni. Ìyẹn àkọ́kọ́ nìyẹn. Nígbà tí èmi àtọ̀gá mi wá bẹ̀rẹ̀ fúlì, mi ò regret wípé mo ṣe agbóhùnsáfẹ́fẹ́. Ṣùgbọ́n nídìí iṣẹ́ yìí, bí dáadáa ṣe wà ń bẹ̀ ni àwọn ìdààmú pọ̀ ń bẹ̀.
Ẹ jẹ́ ká wo àwọn.
Mo ti rí dáadáa ń bẹ̀ rí.
Rú dáadáa wò.
Aburú sì pọ̀ ń bẹ̀.
Ẹ já wo dáadáa náà.
Dáadáa tó wà ń bẹ̀ rí pé mi ì lè gbàgbé nígbà tí à ń ṣe alẹ́ ayọ̀ yẹn lọ, a lọ gbé sórí kan nípínlẹ̀ Èkó, èmi àti ọ̀gá mi, nígbà ní ayé analog tó ti bọ̀ sí digital.
Ọ̀gá yín Ṣẹ́gun ọ̀rọ̀ náà sì ni o.
Yes. Torí mi lọ lọ́wọ́ ọ̀tún wọn. So bá a ṣe wá lọ gbé àti gbé part one, pásítọ̀ yẹn ń bá ọmọ inú ẹ̀ gangan sùn. Àwa ti ṣe part one tán, àwa ní lágbára Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ntẹ́ tó gbọ́ lọ́sẹ̀ tó bọ̀ tún lágbára o. Á tún padà sí ìpínlẹ̀ Èkó, bá pásítọ̀ tí ń bá ọmọ ọ̀jọ́, tí ń bá ọmọ inú rẹ̀ sùn, yóò lágbára pọ̀. Nígbà a sì lọ sékòó lọ́jọ́ náà, lọ́dún náà lọ́hùn, pásítọ̀ yẹn tàka sí wa pé àwa tá a bẹ̀rẹ̀ kọ́ láparí ẹ̀. Atọ́kùn, àwa a parí sítórì yẹn dọ̀la.
Ẹ dúró. Ẹ̀yin tẹ́ ẹ bẹ̀rẹ̀ kọ́ lẹ́ parí ẹ̀.
Àwọn Ó sọ bẹ́ẹ̀ fún wa.
Ẹ̀ dẹ̀ parí ẹ̀.
Àparí ẹ̀.
Ṣó lágbára jù yín lọ ni?
Ẹbí ẹ̀ bá ní kò sáyé ayé pé ó ń tàn tí kú wọn tí ì gbèsè.
Ẹ ṣẹ̀fẹ̀ yìí, ẹ̀yin náà lè máa sọ pé kò sáyé ṣe.
Àlọ́ Ọlọ́run la gbójúlé.
Ẹni tí ò bá lóògùn ló ń ṣiṣẹ́ afẹ́fẹ́ yìí.
Wàláì, mi ò ṣe ẹ̀yìn sìn gbẹ́rẹ́ rí, mi ì ṣògùn, mo sì ń ṣe eré ayé, mi ì ṣògùn rí, mi ì sọ ẹlòmíì o, bí ọmọ ìṣe mi sì ní báyìí bàbá yẹn láyé.
Ẹ ṣògùn rí?
Wàláì, mi ṣe rí. Bí n bá ṣe kò lè jẹ́ fún mi.
Lọ́nà o.
Kí mi ìṣẹ́ tó lè lóyè a dá àwọn kan tí wọn kì í lò, tó o bá lò kò lè ṣiṣẹ́.
Kí ni ẹ̀yin fi mọ̀ pé ìtàkà tí pásítọ̀ tàkàjọ́ kìíní àná yẹn ni ò jẹ́ kẹ́ parí ẹ̀? Kí ni ìtẹ́ rí?
Ohun tí mo rí tí mo sọ báyìí rèé o. Nígbà tó di ọ̀sẹ̀ kejì, èmi máa ń lo ginseng nígbà náà, wọ́n ń gbọ́kadà yẹn lágàtà. Mo máa láti ilé mi, mo máa ń lọ fi ń gbé ọ̀gá mi ní Wákàjáyé after ìyànà ṣọ́ọ̀ṣì.
Ní Ìbàdàn náà ni.
Yes. Bí mo ṣe wá níbẹ̀ lọ́jọ́ yẹn, ó dàbẹ̀ ni pé wọn ò wá òkè, wọn máa ní kí wọ́n manage. Mo gbé báìkì yẹn, mo fi báìkì yẹn gbé wọn dé Amúlùúdùn. Àwọn tó bá ń gbọ́ á mọ̀ pé lóòótọ́ ni. Nígbà yẹn ní rédíò Nàìjíríà, both Premier FM and Amúlùúdùn tó jẹ́ àbúrò Premier FM, tó bá ti ń di jẹ́ 10 on dot, wọ́n á lọ sí network news.
Bẹ́ẹ̀ ni.
Ó di 10:30.
Wọ́n tó dé padà.
Nígbà yẹn, 10:30 to 12, àwa la máa ń end the station. Ọjọ́ Monday la máa ń ṣètò, mi ò ní gbàgbé. Ọjọ́ Monday, a pè ètò yẹn ní Alẹ́ Ayọ̀, Ìrírí Ayé Pọ́nbélé ni. Látago 10:30 ni a ti máa bẹ̀rẹ̀, a máa parí láago 12. So bí wàá ṣe dé láti network news tán, ń jẹ́ kí Alẹ́ Ayọ̀ bẹ̀rẹ̀.
Ọ̀gá mi bẹ̀rẹ̀ sí ní pẹ̀jẹ́.
Wọ́n pọ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kékeré àtẹ̀jẹ̀ tó pọ̀.
Lóru yẹn ni mo ẹ má jẹ́, ẹ jẹ́ kí n ta sọ́kò tàgé.
Ẹ já sọ.
Àwọn ó yà tán. So oníbi onírìn tá a rìn tí ẹ̀jẹ̀ yẹn fi stop.
Ó nírìn tẹ rìn, ṣùgbọ́n ẹ sọ pé ẹ̀ ń ṣoògùn.
Ẹ kì í ṣoògùn.
Ah, ó nírìn tẹ rìn.
Nǹkan mímu náà lọ́kàn mo tí wọ́n dẹ̀ tí ó dẹ̀ wà òkè.
Irú kan wọn mu.
A lè sọ ìlú afẹ́fẹ́.
Rárá, káwọn èèyàn fi kẹ́kọ̀ọ́ fẹ́ pé bí kan bá ṣe
Iṣẹ́ wa yẹn ó jẹ́ iṣẹ́ tó léwu, ó delicate gan. Àfẹ́tọ́lọ́run bá ṣe. So mi lè gbàgbé ọjọ́ tí mi ò tún jẹ́jọ́ ìbànújẹ́ tí mi lè gbàgbé lọ́jọ́ tí ọmọ kú tá a sì lọ ṣètò.
Ta lọmọ rẹ kú?
Ọmọ mi gangan.
Irọ́ ni o.
Mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan, mo lọ ṣètò.
Ẹ má bínú o, lórí iṣẹ́ ìgangan, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, ọmọ ṣaláìsí.
Yes. Yes.
Ibo lẹ gbé sí?
Mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan, mo lọ. Mo ní láti dùn aráàlú náà. Mo tí wọ́n fi kọ́ rédíò Nàìjíríà mọ̀ pé if you have any problem, tó bá ti fẹ́ wọ studio, problem ẹ̀ kọ́kọ́ gbé sí ìta, kọ́kọ́ lọ ṣe ètò nǹkan tó bá lọ ṣe ètò, gbọ́dọ̀ reflect nínú voice ẹ̀. O fẹ́ mú aráàlú happy, ayé tí ẹ̀ bá bàjẹ́ kò kàn wọ́n.
Kí ló fà á tó fi jẹ́ pé ó ń rí bẹ́ẹ̀ fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀?
Ẹ tí ó bá máa gòkè, ẹsẹ̀ ó tìrìn.
Ẹ no, ẹ ní mo gbọ́dọ̀ mú ara ni onítọ̀hún tó fẹ́ ṣètò.
Ẹ tí wọ́n fi kọ́ rédíò Nàìjíríà nìyẹn, kò sẹ́ni tó bá kọjá ń bẹ̀ tí wọ́n ò ní sọ fún pé kó o níṣòro, kó o ní problem is your own problem, má gbé dé studio. Nígbà tó bá parí program ẹ tán, lọ fọwọ́ mú ṣòro ẹbí tó bá fi kọ́ sí, kó sì mọ́ bá tiẹ̀ lọ.
Nígbà tí a bá parí ètò yẹn, tí
Lọ sí mọ́nì ìṣòro bá tún bẹ̀rẹ̀ sí ní ronú.
Ètò wo lẹ́sìn ṣe ń gbà ẹ̀?
Alẹ́ ayọ̀ ni mo sì ń gbà yẹn, èmi ti ń ṣètò tèmi gbà yẹn, mo bóyá Ojúkáyé ni mo ṣe ń gbà yẹn. That was ọjọ́, bóyá ọjọ́ Tuesday àbí ọjọ́ Wednesday, from 6 to, ó dàbí from 6:30 to 7 ni mo ṣe ń gbà yẹn lámúlùdùn. Tó bá àti mo ṣe lámúlùdùn pọ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Ìjọ tí mi tún lè gbàgbé tó jẹ́jọ́ ìbànújẹ́ níjọ́ tá a ṣe program Alẹ́ Ayọ̀, ìrírí ayé pọ́nbélé.
Alẹ́ ayọ̀ yìí náà ṣáà ní sí ń lọ náà.
Mo ń ṣe tèmi, mo ń ṣe tèmi, mo ń tẹ̀lé ọ̀gá mi, àjọ ń ṣe, mo tún ní program tèmi lọ́tọ̀. Ọjọ́ tí mi tún wá lè gbàgbé láyé tó jẹ́ ìbànújẹ́ ni pé ìjọ tí òjò kan rọ̀ ní 2011, omíyalé.
Àgbàrá ya ṣọ́ọ̀bù.
Ó rọ̀ 2011, èmi tún rọ̀ 2012. 2012 yẹn ni kọ́lọ́mù máa yẹ kí téèyàn bàjẹ́.
Àmín, àmín.
Mo rántí pé ńgbà yẹn mo lo mọ́tò white, mo ra mọ́tò white kan, wọ́n pè ní Nissan Sunny, white colour ni. Ìgbà tí mo ra mọ́tò yẹn, mo lọ gbé bá ọ̀gá mi, ó ṣàdúrà sí i, mo fi máa ń gbé wọn gbọ́ngbà yẹn. Ọjọ́ yẹn ó bọ́ sọ́jọ́ Monday, no, ní ìmọ̀tọ́ tó bọ́ sí. A ti ṣe ètò tán ní ọjọ́ níjọ́ Monday, bóyá àwọn bóyá bíi Tuesday àbí Wednesday lòdù yẹn rọ̀ ní 2012, bóyá bíi 14 years ago. Ilé tí mò ń gbé gbà yẹn, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Odò Ọ̀nà Eléwé, ilé bàbá wẹ̀dà. Mo wá park mọ́tò yẹn because mọ́tò mi ì lè gbé wọlé.
Agboolé agboolé ló pọ̀ jù.
Agboolé kọ́ o.
Àmọ́ ìṣẹ̀bá agboolé ló pọ̀ jù ń bàdàn.
No, ibi tí mi gbé, oríta Challenge lèmi gbé, kò sábólé bẹ́ẹ̀ rárá o. Mọ́tò lè wọ bẹ̀ dé ẹnu flat torí three bedroom gbé gbà yẹn. Mi lè gbàgbé, èmi kọ́ ni kọ́kọ́ mo gbà, àwa méjì làjọ pa ọkọ̀ gbà yẹn.
Nígbà yẹn.
Bá ṣe lọ mo jẹ́ gbà yẹn. So kì í gbé mọ́tò lè dé bẹ̀, ṣùgbọ́n ọ̀nà ọbẹ̀ yẹn ò dáa.
Ó sì máa bàdí mọ́tò jẹ́.
Mọ́tò yẹn ò dẹ̀ ga. Mo wá ní kí n máa park ẹ̀ sí títì. Wọ́n ń pè ibì kan ní ibi àwọn ajẹ́rìí ní odò Eléwé, ibẹ̀ máa ń park ẹ̀ sí. Ọjọ́ yẹn jáde pé lọ́jọ́ yẹn òjò yẹn bẹ̀rẹ̀ sí ní rọ̀ wúní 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 wúní.
Ní 2011.
2012, ó kọ́kọ́ rọ̀ ọmọ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ 2011.
2012 ní ibi tẹ́yìn lọ yìí.
Ní mo lọ yìí 2012, èmi tún wá ṣẹlẹ̀ 2012. Ẹni tó bá wọn á máa sọ pé lóòótọ́ ni. Mo dẹ̀ ń gbé mẹ́ba ọjọ́ yẹn wá bọ́ sọ́wọ́ ọ̀rọ̀lẹ̀, òjò yẹn ó kàn ń ṣe díẹ̀ díẹ̀ náà ni. Ọjọ́ yẹn mo wá, mo ṣẹ̀ ra foam yẹn ni, mo ṣẹ̀ set àwọn ilé ńgbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ gbálẹ̀ yẹn gbọ́n gbà ó sì lè di 3 or 4 months báyẹn. Àwọn méjì àjọ pé three bedroom flat, wọ́n pè lé bàbá yẹn, lé bàbá wẹ̀dà lọ́dọ̀ ọ̀nà léwé. So èmi wá gbé foam sí orí rug, èmi wá lọ, girlfriend mi kan mi wá bọ̀, ó wá mi wá gbà, wọ́n pè mí ní Bísí from Ogun State. Àwa jọ ń dọ̀wẹ̀kẹ̀, èmi wá gbé indomie sórí bed, mo wá ń jẹ. Olóòtú àbátọ́kùnrin ká pé it's like magic, mi ò rí rẹ̀ láyé mi rí.